Ẹ̀yin èèyàn wa ní gbogbo ibi tí ẹ ti ń wò wá, Olóyè Sunday Igboho wọ́n fi gbólóhùn ránṣẹ́, wọ́n fohùn síta fún gbogbo ọmọ Yorùbá. Ẹ mo kàn come across fọ́nrán yìí ni mo wò pé ah, Olóyè Ìgbòho mọ̀ ló mọ̀ sọ̀rọ̀ yìí pé gbogbo ọmọ Yorùbá a gbọ́dọ̀ gbọ́ ilé yìí. Àwọn ọ̀rọ̀ yẹn dẹ̀ kí fọmọ Yorùbá tó bá ní ìsíníyè ni o. Bẹ́ẹ̀ bá gbàgbé, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni governor Ọ̀yọ́, technically ni wọ́n sọ pé ẹ bá fẹ́ lọ mọ́ patronize àwọn oní sàríà kó mọ́ lọ o, kò sẹ́sẹ̀ ń bẹ́ o. Ẹ get wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́ ìmú ẹlẹ́dẹ̀ ṣe kí ni ìwọ̀n gbà. Ṣùgbọ́n mo fẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀ kìlọ̀, àwọn ọ̀rọ̀ kọ́ngbẹ́kọ́ngbẹ́ wọ̀nyí tí Olóyè Sunday Igboho tí wọ́n fi ránṣẹ́ sí gbogbo ọmọ Yorùbá. Ṣé wàá rí ẹ̀yin tẹ́ bá lórí ọ̀fẹ́, tẹ́ bá come across ẹ̀, ẹ má dá wò, ẹ fi sọwọ́ sáwọn ẹlòmíín náà, ẹ jẹ́ kí gbogbo èèyàn kó tẹ̀ wọ́n lọ́wọ́ ká lè mọ̀ pọ́rọ̀ ilẹ̀ Yorùbá, nǹkan ń bẹ wájú. Kí ni mo ló ń bẹ wájú? Nǹkan ń bẹ wájú. Ṣùgbọ́n èmi ẹ má jẹun rojọ́ pọ̀, ẹ jẹ́ kí n gbé fọ́nrán yẹn wọlé kí atótónu mi kó lè yí ẹ̀yin èèyàn wa. Fọ́nrán ọ̀hún rè, ẹ ṣíà ẹ o pẹ̀lú gbogbo àwọn ọmọ Yorùbá mi tẹ́ ẹ bá lórí ọ̀fẹ́ tán wà ní contact yín, ẹ jẹ́ kó kà wọ́n náà la òun rèé.
Búra wa tẹ́nìkan bá ń pariwo wípé ìlú ò da, ìlú ò da, nǹkan wà òkè, kí ló tà pẹ́ nìyẹn? Ká bí pé kí ni ìwọ rí, kájọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀, kájọ jókòó, kájọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀, kájọ bí ọ kí ni ìwọ rí, kí òkè ọ̀nà wo la lè gbà, báwo la ṣe fẹ́ sí tí nǹkan fi dáa. Kì í ṣe pé ká kàn bọ́ sórí íńtánẹ́ẹ̀tì ká mọ bára wa jà, ká mọ búra wa, ká mọ kí ló dé tá à ń búra wa, táwa ọmọ Yorùbá tá à jẹ́ kó rí wa nálé, ká pera wa jókòó, ká bára wa sọ̀rọ̀. Ẹ́ láàrin mi àti ẹ, àtiwọ́ tó ń gbọ́ mi, àtiwọ́ tó ń wò mí, ṣé ìlú Nàìjíríà lálàáfíà? Ṣé security wà Nàìjíríà? Ta lè sọ pé ohun tó fi láàrin mi àtiwọ́ tó ń wò mí, tó ń gbọ́ mi, tó ń bú mi lọ́wọ́lọ́wọ́, tó lórí mi ò pé, tó ní mi mọ tí mò ń ṣe, àtọwọ́ tó ní mò ń wá tí màá jẹ, tí mo dẹ̀ juwọ́ gẹ́ lọ, níwọ̀ tó tómi tó lémi wá tí màá jẹ, tó ń bú mi, tó ń sọ oríṣiríṣi, wọ́ láàrin mi àtiwọ́, tí wọ́ gẹ́gẹ́ tó tí wọ́ sọ lálàáfíà nínú ọkàn rẹ̀, so o lè rìn kó yẹn nílùú bàbá rẹ̀, so o lè jáde nínú ilé ẹ̀ lálẹ́ kó pọ̀ ń lọ sí ibi báyìí kọ́kàn rẹ̀ ó balẹ̀, so o lè ṣe ohun tó wù ẹ́ sórí kọ́ mọ́ mu ẹ ní yahoo yahoo. Mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin. Mo rò pé ó dùn ní mí díẹ̀ láì tí ó ní ìdíkì ṣe mọ́ ṣàlàyé ara mi, but orúkọ mi Sunday Adéyẹmọ tí gbogbo mọ̀ Sunday Igboho. Ìdí tí ó ṣe wà very important, tó ṣe kókó ká gba Yorùbá Nation ni pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà yẹn tí ò jọra wọn, tó lè jẹ́ pé ọmọ ẹlẹ́ran wa oúnjẹ egun, ọmọ aláṣọ wa àkísà ló ń wọ̀. Ẹ̀ náà wọlé nísìnyí, gbogbo ìlú káàkiri, pàápàá kódà gan kámọ́ tiẹ̀ sọ pé ní Nàìjíríà nìkan, ní gbogbo Áfíríkà, Nàìjíríà àníná, àlómi, kò sí security, kò sí healthcare, kò sí nǹkan kan tá a lè sọ yìí pé ohun tó fi wá lọ́kàn balẹ̀, tá a fi sọ yìí pé ó yẹ ká sì wà pẹ̀lú Nàìjíríà lélẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a dẹ̀ ń tẹ̀lé yìí, gbogbo nǹkan lọ́nà fún wa lórílẹ̀ wa, àlépo, àní gold, àní marble, many things nǹkan la ní, àní kòkó tá a lè fi túlù wa ṣe, tílù wa dẹ̀ máa wà òkè, tó jẹ́ pé gbogbo àwa tá a jọ mọ nílùú, ó yẹ kọ́kẹ́ wa balẹ̀. Kò sí nǹkan tá a fẹ́ mọ lọ sí nílùú olù káàkiri, ìlú òkè òkun káàkiri, pàápàá jùlọ gba ọmọ wa káàkiri ayé tí wọ́n kàn wà ń ṣe wàhálà káàkiri ìlú. Bí ẹ bá tiẹ̀ pity tàwa tá à ń gbé pẹ̀lú ilẹ̀ Yorùbá, ó yẹ kẹ́ pity àwọn tó ń jáde kúrò nílùú, tó ń lọ ń ṣẹrú ìlú àjòjì, tó ń lọ ń ṣe wàhálà ń bẹ̀. So ìdí nìyí tí gbogbo wa gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀, ká fọwọ́sowọ́pọ̀, ká jọ fọwọ́sowọ́pọ̀ papọ̀, ká jọ jàfẹ́tọ̀ wa, ká wá wá sí máa kúrò lábẹ́ ìjọba Nàìjíríà. So ká dá dúró, ká ní orílẹ̀-èdè tiwa, ká dẹ̀ wá àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ọ̀dọ́ tó rí wọn pé tí wọ́n ṣe àkóso ìlú yìí. Pàápàá jùlọ ẹ̀yin náà wò ó sìn àti kò lórí ohun tó gbé mi dìde gangan lórí ìrìn àjò yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwa Yorùbá la mọ̀ tó mọ̀ ẹ̀ la dẹ̀ mọ̀ díẹ̀ àti kò nílùú abẹ́ Nàìjíríà náà la sì wà. Àní security ńlẹ̀ wa, àwọn bàbá wa ò lè lọ sóko, wọn ò lè dáko mọ́. Iṣu di nǹkan tó wọ́n gógó, ata di nǹkan tó wọ́n, ẹ̀fọ́ di nǹkan tó wọ́n lọ́jà, ẹ̀wà di nǹkan tó wọ́n, àgbàdo wọ́n, gbogbo nǹkan wọ́n, gàrí wọ́n. Torí pé kí ni àwọn bàbá wa ò lè lọ sóko, kò sí security, kò sí anything. Báwọn mọ̀mọ́ wa tó ń ṣe ohun ọ̀gbìn tá à ń jẹ tán bá lọ ní oko, Fúlàní ó jí wọn gbé, wọn rèé fún wọn. Kò sẹ́ni tó free. Nígbà kan táwa gbọ́njú, tá bá jí, tá bá a lè wà lálẹ́, tá máa sùn níwájú ilé bàbá wa.
Tó jẹ́ pé ìgbà míì tẹ́ bá kéèyàn tó jólè tago 5, aago 6, tí ò sẹ́ni kankan tí ó jí pé mo lè jí láago 3 kí ni mo ń lọ sóko wa, tí ò sẹ́ni kankan tí ó disturb yín, tí ò sẹ́ni tí ó dà yín lọ́nà. Bọ́ gbogbo sí èyàn ò lè dánrẹ́ wò mọ́. Tó bá gbéra látẹ̀kọ́ sí ọlọ́run bọ̀ bá dẹ̀ wàhálà ni. Tí wọ́n bá da ẹ lọ́nà tó gẹ̀ẹ́ta ní, tó bá ti kọjá tó gẹ̀ẹ́ta ní dé, àwọn dánadáná máa wà ń bẹ̀ tán, àwọn Fúlàní òkun bẹ̀ tó kó bọ̀já náà tó jiyàn gbé wọn nìkan máa lọ gbé mílíọ̀nù mílíọ̀nù wá. So ìdí nìyí, gbogbo àwọn tó ń láwọn jó lórí wọn kàn ń wò wọn ò ṣe ohun tó yẹ kó ṣe, wọn ò fún wa security, wọn ò fún wa ní nǹkan kan tá a lè sọ pé tó, pàápàá jùlọ security wà very very important. Àwọn tó wà lókè òkun ò lè wálé, tán bá fẹ́ wálé ẹ̀rù ń bà wọ́n, ẹ̀rù ń bà wọ́n pé kán mọ́ já wọn gbé, kán mọ́ ṣe jàǹbá fáwọn. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. So gbogbo wa láti fọwọ́sowọ́pọ̀ láti jà fún ẹ̀tọ́ wa. Kò sí security lórí ilẹ̀ wa tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ rárá, kò bójúmu rárá. Gbogbo wa láti fọwọ́sowọ́pọ̀ láti jà fún ẹ̀tọ́ yìí, ó di dandan ká jà fún. Ó wà fẹ́ very important ká jà fún ẹ̀tọ́ wa. Ẹ jọ̀ọ́, mo rọ̀ wá lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, ẹ jẹ́ àjọ dìde, ẹ má jẹ́ ká bára wa jà, ẹ má jẹ́ ká búra wa o, ẹ má jẹ́ ká búra wa. Tẹ́nìkan bá ń pariwo wípé ìlú ò da, ìlú ò da, nǹkan wà òkè, kí ló tà pẹ́ nìyẹn ká bí pé kí ni wọ́n rí, kájọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀, kájọ jókòó, kájọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀, kájọ bí ọ kí ni wọ́n rí, kí òkè ọ̀nà wo la lè gbà, báwo la ṣe fẹ́ sí tí kò fi dáa. Kì í ṣe pé kákan bọ́ sórí íńtánẹ́ẹ̀tì ká mọ bára wa jà, ká mọ búra wa, ká mọ kí ló dé tá à ń búra wa, táwa ọmọ Yorùbá tá à jẹ́ kó rí wa nálé, ká pera wa jókòó, ká bára wa sọ̀rọ̀. Ẹ́ láàrin mi àti ẹ, àtiwọ́ tó ń gbọ́ mi, àtiwọ́ tó ń wò mí, ṣé ìlú Nàìjíríà lálàáfíà? Ṣé security wà Nàìjíríà? Ta lè sọ pé ohun tó fi láàrin mi àtiwọ́ tó ń wò mí, tó ń gbọ́ mi, tó ń bú mi lọ́wọ́lọ́wọ́, tó lórí mi ò pé, tó ní mi mọ tí mò ń ṣe, àtọwọ́ tó ní mò ń wá tí màá jẹ, tí mo dẹ̀ juwọ́ gẹ́ lọ. Níwọ̀ tó tómi tó lémi wá tí màá jẹ, tó ń bú mi, tó ń sọ oríṣiríṣi, wọ́ láàrin mi àtiwọ́, tí wọ́ gẹ́gẹ́ tó tí wọ́ sọ lálàáfíà nínú ọkàn rẹ̀, so o lè rìn kó yẹn nílùú bàbá rẹ̀, so o lè jáde nínú ilé ẹ̀ lálẹ́ kó pọ̀ ń lọ sí ibi ẹ̀kọ́ kan rẹ̀ ó balẹ̀, so o lè ṣe ohun tó wù ẹ́ sórí kán mọ́ mú ẹ ní yahoo yahoo, sọ fún mi. So o lè wọ́sọ, o lè gbé mọ́tò tó dáa kó o rìn gbòòrò, kán mọ́ pé ẹ lólè tàbí kán pé yahoo àbí kó pé ẹ ní kankan kán mú ẹ. So gbogbo orúkọ báyìí nínú ọkàn rẹ̀ wọ́n gán mọ̀ pé Nàìjíríà ò fara rọ rárá. So èmi sẹ́mi lọ́yẹ̀ kọ́ mọ́ bú ni, àbí Nàìjíríà tí àwọn tó ń ṣe àkóso Nàìjíríà tí wọ́n ń dà wá láàmú, tí wọ́n ń fi orí ara wa gbára wa, tí wọ́n ń dá owó yẹn kó sápò àwọn fámílì ara wọn, tí wọn ò ní rònú pé àwọn ò kú lọ́la mọ́, sáwọn lọ́yẹ̀ kó bu ni àbẹ́mi? Ẹ jẹ́ ká wá eyes, ẹ jẹ́ ká orí wa nẹ́lé, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ọlọ́run níjọ́ bàjẹ́. Ẹ jọ, kò sí security nílùú yẹn. Ẹ jẹ́ ká jọ jàfẹ́tọ̀ wa, ká jọ béèrè pé kí nìdí tẹ́ fi láti ọdún yìí tẹ́lẹ̀ dá Nàìjíríà lẹ̀, tẹ́ ń kó jẹ, tẹ́ ń sin nǹkan tí ò sí security, tí ò sáàbò, tí ò sí anything, tí a dẹ̀ ń jẹ wá lọ, ṣé bá ṣe máa máa bá lọ nìyẹn? Ó ti tó gẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wọ ọ̀dọ́ ká bára wa sọ̀rọ̀. Ó ti tó gẹ́ẹ̀ báyẹn. Ẹ jẹ́ ká jọ dìde, ká jọ jàfẹ́tọ̀ yìí. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún gbogbo wa. Ojú ọ̀dẹ̀ ní tiwa. Ọdún yìí ọdún ẹ̀ lọ́lọ́run ṣe, ọdún òmìnira lọ́lọ́run máa sọdún yìí fún wa. Ṣé mo dúpẹ́.
Olóyè Ìgbòho, bàbá wa Professor Akíntóyè tíyàwó wọn ṣe ṣaláìsí, tíyàwó wọn sọ ni pé kí bàbá ṣe gbogbo ohun tí ó tọ́ láti jẹ́ ká kúrò nínú ìyà tó ń jẹ wá nínú Nàìjíríà. Kí lẹ rí sọ̀rọ̀ yẹn?
Nǹkan tí mo rí sí ni pé àkọ́kọ́ náà, mọ̀mọ́ wa tó kú, Ọlọ́run foríjì wọn, Ọlọ́run tẹ̀ wọ́n sáfẹ́fẹ́ rí, Ọlọ́run jẹ́ ká ní òtó wọn ká tó jáde láyé. So ọ̀rọ̀ tí mọ̀mọ́ sọ, ọ̀rọ̀ tó lágbára ni, ọ̀rọ̀ tó lágbára ni. Mọ̀mọ́ yẹn fi ohun tó ní agbára alẹ́ torí pé mọ̀mọ́ rí àpẹẹrẹ ó dé àgbàlagbà dẹ̀ ni wọ́n ẹ̀dẹ̀ wògbà tí wọ́n ti gbúrò àwọn ìyá yẹn, tí wọ́n ti wògbà tí Yorùbá ti ń jìyà bọ̀, tí wọ́n dẹ̀ stop títí tí tó fi kó fi dórí tiwa, táwa náà fi débi tá a dé yìí, ṣé bó ṣe máa máa lọ, táwa náà tún ní sọ̀rọ̀ wájú àwọn ọmọ wa nìyẹn. Ara nǹkan tí mọ̀mọ́ yẹn rí nìyẹn pé ẹ̀yin tọ́lọ́run fẹ́ jọ̀dọ̀, tọ́lọ́run fún lágbára lásìkò yìí, ẹ dìde kẹ́ ẹ jàfẹ́tọ̀ yín. Ikú ti ń gbóhùn lọ o, ẹ mọ̀jẹ̀ ó rẹ̀ yín o. So ìdí nìyẹn sọlọ́run níjọ́ rẹ̀ wá dandan ní ká jàfẹ́tọ̀ yẹn, dandan ní ká gbà á. Ẹni tí ó mọ̀ kó mọ̀, a gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ ká jọ jàfẹ́tọ̀ yẹn, ká dẹ̀ jọ gbà á. Kì í ṣe pé ẹnìkan ò lè dá sí, gbogbo ala ní láti jọ ṣe é. So ọ̀rọ̀ tí mọ̀mọ́ sọ yẹn, ọ̀rọ̀ tó lágbára ni. Àwa ni mọ̀mọ́ jí, mọ̀mọ́ táwa jí ni pé àwọn tí ń lọ nìyẹn o, àwọn ti gbìyànjú nǹkan táwọn lè ṣe, Ọlọ́run àfáwọn ṣe. Ṣùgbọ́n yìí Ọlọ́run mọ̀mọ́, Ọlọ́run fún ẹ̀yìn sí ẹ̀yìn ọ̀dọ́ àsìkò yìí, ẹ̀dẹ̀ mọ́ jẹ́ kó rẹ̀ yìí. Owó ni mọ̀mọ́ pa fún wa, sọ Ọlọ́run ní jẹ́ kó rẹ̀ gbogbo wa.
Ẹ ṣé gan ni.
Ọlọ́run jẹ́ mi tiwa ní ogun.
Àmín.
Wọn lẹ́nu kọ́ máa lọ kàkà, kọ́ ọmọ yunifásitì máa lọ kàkàdà, ìran yín máa gọ̀kadà kú ni. Gbogbo ẹ̀yin olóṣèlú tẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ìran yín máa gọ̀kadà kú ni. Ẹ̀yin lórí bu, ẹ̀yin olùsí yìí, kí ló tẹ̀ ń ṣe báyìí? Ẹ gbogbo àdúrà kẹta ní lórí ilẹ̀ wa ẹ̀, táwọn ọmọ bá parí ìwé ẹ wà ní kọ́ wá tẹ bá tọ́ bá ti fẹ́ kí n fẹ́ńṣẹ́ Ó ní láti wá rí mi lọ́fíìsì, gba nọ́mbà mi kó pè mí, ẹ wà nìkan lọ pàdé lóòótẹ́, ẹ mọ̀ lọ bá wọn sùn. Ẹ ní fún wọn sí ọgbẹ́ sẹ́nitọ̀ tẹ̀ ń ṣe bẹ́ẹ̀, gbogbo ẹ̀ ọ̀nẹ́rẹ́bù Nàìjíríà tẹ̀ ń ṣe bẹ́ẹ̀, olórí burúkú Ọlọ́run bá yín jẹ́. Wọ́n rèpọ̀ àwọn ọmọ yín, Fúlàní Boko Haram lọ́ máa rèpọ̀ àwọn ọmọ yín kẹ́yìn ẹ̀ lórí bu yìí. Kí ló tẹ̀ ṣe báyìí? Ẹ̀ dẹ̀ ń travel, ẹ̀ ń lọ ìlú káàkiri káàkiri, ẹ̀ rí gbogbo ìlú àwọn bó ṣe fáìn bó ṣe rí, ẹ̀ tún wá ruwo alọ̀, ẹ̀ tún bọ̀ lọ fi ra ilé. Tí yẹn bá ṣe kánsílọ̀ lásán ni o ní Nàìjíríà ní ọdún 2 ó ti dolówó. Ngbà tó lóòbùkún yẹn bá fẹ́ ṣe kánsílọ̀, yóò mọ̀ lọ yajúlé káàkiri lọ bẹ̀bẹ̀ sí gbà tó bá ti di kánsílọ̀ yẹn, tó bá ti fóòlù ẹ̀ ní rí mọ́ ládùúgbò, yóò lọ ra lé sí Lẹ́kì ni. Ẹ ṣé gbèsè ayẹlẹ́ lò yẹn? Ẹ̀ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀ ní bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin ìka yẹn, ìka ní ìka ìka. Ohun tí ń bẹ Nàìjíríà, tẹ́ bá ní ẹnìkọ̀ọ̀kan lóṣooṣù kọ́mọ tí ẹni tó bá ti wáṣẹ́ tí ò ti ríṣẹ́ o, kọ́mọ fún ọ ní 100,000 lóṣooṣù, àjẹsẹ́kù tún wà mẹ́. Ẹ nígbà tí wọ́n ní ẹnìkan àkábèsí rẹ̀ Ọlọ́run. Nàìjíríà ò ní rìfáínárì ẹyọ kan báyìí. Dangote wá lé òun ní rìfáínárì, kò ní da fún Nàìjíríà gọfọmẹ̀ntì láéláé. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ nígbà táwọn pásítọ̀ wa ní private jet, Nigerian government wọ́n ní private jet ẹyọ gbogbo Nàìjíríà yẹn. Ìjọba Nàìjíríà ní private jet kẹsẹ́ believe àǹtí private jet ọ̀kan Nàìjíríà ní o. Àwọn pásítọ̀ míì ní private jet mẹ́ta, private jet mẹ́ta méjì, pásítọ̀ ní private jet mẹ́ta méjì. Nàìjíríà government ẹ̀ dín ẹyọ kan. Sẹ́ni pé ìlú yẹn kò lè tò, kò lè dáa.
Àfi ká pín.
Àfi ká pín, kálukọ́ ọmọ bá tiẹ̀ lọ. Àwọn ọ̀ka wọn àmọ́ lọ bá àwọn ọmọ ọlọ́mọ sùn. Táwọn ọmọ bá parí yunifásitì tán, ìlú èbó la wà yìí. Téèyàn bá jọmọ ìlú yìí, tó bá parí skul, tó bá gbé ìwé, tó bá gbé president ẹ̀ dé iléeṣẹ́ kan, tẹ́yìn náà mọ̀ bẹ́ẹ̀, tẹ́mi mọ̀ bẹ́ẹ̀, tẹ́yìn mọ̀ bẹ́ẹ̀, tó bá fún ní sẹ́ńbẹ̀, wọ́n máa ti iléeṣẹ́ yẹn pa, ìjọba máa ti iléeṣẹ́ yẹn pa. Kò síbẹ̀ Nàìjíríà, wọ́n làwọn fún sẹ́, wọ́n kọ́kọ́ bá sùn. Tó bá bá sùn táwọn ò ní gbé fóònù ẹ̀ mọ́, ó lu fóònù pa ni. Àwọn ọmọ ọlọ́mọ máa dọlóso. Tẹ́lẹ̀ pé kà ni wọ́n, wọ́n á sọ ọmọ ọlọ́mọ dàrísítò. Ìkà, àwọn ìkà, gbogbo ìjọba Nàìjíríà kà ni wọ́n. Wọn níbẹ̀rù Ọlọ́run kò dáná. Ẹ yóò la fẹ́ sèyẹn dà. Àti rí 1,000 fẹ́ lómi Nàìjíríà yẹn, ó gún ni. Tọ́ bá tún fún ọ lórí táwọn tó ní gbé lọ wọn, wọ́n pa fóònù ni láwọn ìjọba Nàìjíríà, àwọn kà yẹn. Ẹ tọ́ bá dẹ̀ fẹ́ dìbò yẹn, wọ́n mọ̀ yajúlé àmì, wọ́n mọ̀ bẹ̀bẹ̀ káàkiri ni, wọ́n mọ̀ bẹ̀bẹ̀ kiri, ẹ dìbò fún wa, ẹ ṣe fún wa, ẹ ṣe kíní kan, ẹ ṣe kíní kan. Tọ́ bá ti débẹ̀ tán àti ayé wọn ti bàjẹ́, wọ́n kẹ́ mọ́ lo tinted, wọ́n á sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ Ọlọ́run. Èpè láfi bá yẹn jẹ́, àfi èpè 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 àwọn alábíàmọ́. Á ní káwọn àǹtí wa kọ́ mọ tọ́ ba bẹ́ẹ̀, kọ́ mọ ṣépè fún gbẹ̀yìn olóṣèlú Nàìjíríà ni, kọ́ mọ tọ́ bọ òdì ṣépè fún yín, kọ́ bọ́ sí òkan fi èpè bá yín jẹ́. Ẹ̀yin kà ẹ́, ẹ lò sí kà yẹn, kí ló dé sẹ̀nsì báyìí? Ẹ dájú gan sá. Gbogbo àwọn ọ̀rẹ́ mi kan bẹ tó yẹ pé mo mọ̀ wọ́n dáadáa, gbogbo wọn dẹ̀ wá di sẹ́nitọ̀, wọn ní gbé fóònù mọ́, kò ní dáa fún yín gan bẹ́ẹ̀ ṣe wá, ẹ sì orí ibu ni. Ọlọ́run gbọ́, kí ló ṣe yín? Wọ́n mọ̀ sọ pé táwọn bá jẹ́ kí iná wà, tí iná bá wà, tọ́nà bá da tí gbùngàdà kò ní sí VIP. Ẹ gbà mí. Ẹ̀yin United Nations, à ń bẹ̀ yín o, kẹ́ bá invite gbogbo àwọn ex president wa, gbogbo àwọn ex governor àtàwọn recent one, kẹ́ pa gbọ́n sínú òkun pupa dànù, kẹ́ bá pa gbọ́n dànù. Gbogbo àwọn ex governor yẹn, gbogbo àwọn ex president, gbogbo pápátá, àwọn tí ń bẹ láyé ni, àwọn tí ò sí láyé nu wọn, ká wá lọ mú sẹ́ẹ̀nì, ká lọ gbẹ́sàárè wọn, ká jó gbogbo ogungun wọn tó kù ní, ká jóná dànù. Àwọn olórí burúkú tọ́ba lè bá a ṣe, inú mi ó dùn gan. Kán bá invite gbogbo àwọn ex president wa, gbogbo àwọn ex governor, ex minister, ex senator, kán bá pa ọgbọ́n sínú òkun pupa, kán pa wọn dànù. Kán wá sọ pé tó ká sófin o, ẹ̀wọ̀n tó bá ti mọ̀ pé ó fẹ́ ṣèjọba olóṣèlú, ó fẹ́ tòlù sí president, 500,000 lówó ẹ̀, tó bá ti mú ju 500,000 lọ, kó dájọ́ kú fún àbí kó rán lẹ́wọ̀n gbére, kó kú sẹ́wọ̀n, kó jẹrà sẹ́wọ̀n dànùdànù. Ìlú wa máa da bàjẹ́ bàjẹ́. Pé wọ́n tó bá ti fẹ́ ṣe governor, 250,000 ni. Tó bá ti mú ju 250,000 lọ báyìí, kó fún ní ẹ̀wọ̀n bíi 70 years, kó ọjọ́ orí ẹ̀ kó darúgbó síbẹ̀. Bó ṣe kó wà nìyẹn o. Wọ́n tó bá ti jẹ́ senator, 150 lówó ẹ̀, tó bá ti lè gbà, kó get away or get out. Ẹ rí i pé gbogbo nǹkan máa wà òkè, kò ní sí pé wọ́n rape ọmọ ọlọ́mọ, wọ́n bọ́ ọmọ ọlọ́mọ sùn lágídí, wọ́n wọ́n síbẹ̀ nípa àwọn nìkan lọ́lọ́run dálẹ̀ ayé fún, wọ́n wọ́n já irura. Mo lọ́n ti ṣerú ẹ̀. Nǹkan tó yẹ pé nǹkan gbogbo wa ni, resources gbogbo alájọ ní. Ọlọ́run tó dá wa sáwọn ọmọ sọ pé àṣìlú yà.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.